Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé tí àti Bàbá Àlùbáríkà. Awẹ́bídànù ní ìlú Ìgbòdú ní Kòròdú Ọ̀gá Ẹ̀lùkú Mẹ̀ẹ́dẹ́. Ibẹ̀ ni a wà, ibẹ̀ ni Bàbá Àlùbáríkà wà tó ti ń dá bí ẹdun, tó ti ń rọ̀ bí òwe. Ẹ mọ̀ pé báwọn èèyàn ṣe máa ń sọ nìyẹn, ìyẹn àwọn olóhùn gbóhùn sáfẹ́fẹ́. A dúpẹ́ lọ́wọ́ Aláwùrábí ọba Tààlà tó jẹ́ Kéènì ṣeé ṣe fún wa. Àwa aládágbére fún yín lọ́sẹ̀ tó kọjá. Àwa náà tún ni àtúbà yín lẹ́yìn ṣe wípé ọpẹ́ òun ló yẹ Elédùà ọba ńlá ọba rẹ̀. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ Awẹ́bídànù ní ìlú Ìgbódú láti yànnà nípa àwa máa ń gbé wá fún wọn ni. Táwa bá ti dì wá, àwọn àwa tu àwọn yànnàná ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bàbá o.
Yèyé oge.
Ẹ kú dédé àsìkò yìí sí.
Àdúrà wa gbà.
Allahu Muhammad.
Àní rí dààmú.
Àmín.
Ẹ̀rùn wà nísìnyí o.
Ẹ wò ó lágbára.
Ẹ̀rùn wà nísìnyí o.
Ó lágbára.
Ànírógún gbóná.
Allahu
Bàbá ò ní yálé gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Á rí àánú gbà o, á rí àánú lò ó.
Àmín.
Láṣẹ tọ́lọ́.
Àmín. Ẹ tún fi lé pé wàláhùlà wàlákùwàtà.
Yàtí àrísìkò àràgàdá mi kò lè mọ̀ nǹkan abàjádà àwàsà àdáyà kálámọ́nà sáfàlà kárasátà sàrásà sàrásà gbogbo àgbáńlá yìí Ọlọ́run fi wá láyà balẹ̀.
Àmín náà òun náà nìyẹn, inú ẹ̀ ṣàmì níbi tí ẹ bá wà bàbá. Àdúrà tẹ ẹ ṣe kẹ́yìn pé gbogbo àgbáyé Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Àdúrà ńlá ni, torí ó dà pé gbogbo àgbáyé ní ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tó kángun sí oníkálukú òun ló fi yàtọ̀. Bàbá, ọ̀rọ̀ Iran àti Amẹ́ríkà òun náà tún ní àbáwá. Ìjà yìí kò ń ṣèjà Amẹ́ríkà. Amẹ́ríkà ti wá gbéjà sórí ìsìn, ó ti wá di àwọn àti Iran báyìí. Irú ìjà tó ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ilé, dúkìá ló ti sọnù débi pé àwọn èèyàn wa gan tó wà ń bí gan tó wá ṣọdún wọn ò lè padà torí wàhálà yẹn. Kí ni a mọ̀ tó lè tẹ̀yìn wàhálà yẹn pẹ̀lú bó ṣe ń gbóná báyìí? Kí ni ó lè tẹ̀yìn ẹ̀ jáde? Kí lè
Sórí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ilé alámúlétì mi ní ń jó, ilé mi ò jó. Tíná bá jó dáadáa, ní máa jó àjòràn o. Tíná bá jó dáadáa, a máa jó àjòràn o. Ṣe rí ẹlòmíì ò ṣẹ̀, ẹlòmíì ò rò. Ibòmíì làwọn ọmọ tí wọ́n ń jà tí máa ń jà. Àṣìta ìbọn ní máa ń pa ẹlòmíì. Àṣìta ìbọn ní máa ń pa ẹlòmíì. Ọlọ́mọdé arúgbó àṣìta ìbọn. Ọlọ́mọdé arúgbó àṣìta ìbọn. Ṣe rí ọ̀rọ̀ yìí bó ṣe wà yìí, àti wòlíì ní Nàìjíríà o, àtàfáà ní Nàìjíríà o, àtẹlẹ́sìn kan àbáláyé ní Nàìjíríà o, ó yẹ kí gbogbo wa, gbogbo Nàìjíríà lápapọ̀, ó yẹ ká ronú ká bẹ lọ́hùn pé ogun ìjà ìlú méjèèjì kọ́lọ́n bá wa mú un lọlẹ̀, toró tí ń kàn wá. Ní tí mo rí níwájú, tíjà yẹn ọ̀bá lọ dọ́wọ́ dúró, gbogbo àgbáyé á padà dàbí kòró. Bọ́lá ti fi hàn mí nìyẹn o. Á bẹ Ọlọ́run kí ogun yẹn ó dáwọ́ dúró. Tí ò bá dáwọ́ dúró, gbogbo ẹ̀ á padà dàbí ayé kòró, tẹ́nìkan kan ò ní ríbi jáde torí pé ó padà wọ́n. Tépo bá wá wọ́n, kò ní sí epo téèyàn ó fi rìn. Kálukú wá mọ̀ wà ń bí ìṣe mọ́. Gbogbo èèyàn wà mọ̀ wà nínú ilé, gbogbo èèyàn wà mọ̀ wà nínú àhámọ́, gbogbo èèyàn wà mọ̀ wà nínú àhámọ́. Ntí Ọlọ́run fi hàn mí nìyẹn o. Ntí Ọlọ́run fi hàn mí nìyẹn pé a fẹ́ rí nǹkan bíi kòró níwájú, tó rí bíi kòró nígbà yẹn, tó rí bí ayé kòró nígbà yẹn. Nǹkan tọ́lọ́run fi hàn mí nìyẹn.
Ṣùgbọ́n tí a bá múra wọ lọ́hùn, Amẹ́ríkà, ìlú tẹ́ bá jà, àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo ìlú bí wọ́n bá ti ń sin Ọlọ́run tí wọ́n ń pe Allah, wọ́n máa ń rí ogun jà o. Gbogbo bí wọ́n bá ti ń pe Ọlọ́run tí wọ́n ń pe Allah, wọ́n máa ń rí ogun jà o, torí àwọn màláìka ogun máa dúró tì wọ́n. Ṣùgbọ́n nǹkan máa ń yí lọ kó yí padà. Tó bá yí padà, kó má sọ pé kó lè wá Nàìjíríà o. Kò sí ẹni tó lè mọ ibi tó lè bọ́ sí o. Kò sí ẹni tó lè mọ bí wọ́n ṣe ṣe o. Kò sí ẹni tó lè mọ ibi tí ń lọ o. Ẹ́ ogun iṣẹ́ bá o, ogun iṣẹ́ ráìsì o. Ṣe rí wòlíì Nàìjíríà, àfa Nàìjíríà, ẹlẹ́sìn ká àbáláyé, ẹ jẹ́ ká bẹ Ọlọ́run pé ìjà tí ń bọ̀ wá yìí, tí wọ́n ń jà lọ yìí, kọ́lọ́n dákun, gbogbo àgbáyé ẹ bẹ lọ́hùn, kọ́lọ́hún mọ́wọ́ rẹ̀ dúró, torí arọ tó létí tó nímú tí wọ́n á dìtẹ̀ mara àdúgbò pé kógun ó dé. Ẹ parí òwe o, ẹ mọ̀. Arọ tó létí tó nímú tó ń dìtẹ̀ mara àdúgbò pé kógun ó dé, tógun bá dé, arọ láti bọ́ tẹ̀ lọ.
Máa bọ́ tẹ̀ lọ.
Arọ tó létí tó nímú tí ń dìtẹ̀ sára àdúgbò pé kógun ó dé, kógun bẹ̀rẹ̀ bí ó bẹ̀rẹ̀, ogun iṣẹ́ bá ṣe ìjà yóò ṣe kékeré mọ́ o. Epo 5,000 kẹ́ẹ̀gì white tá à ń repo 500 sí ń jọ́ sí àbí 200.
Kò tiẹ̀ ká.
Kò kún o. Wàláì tàláì, n tí ń bọ̀ tá a rí tá a ń rẹ́rìn yìí, fóònù ní rẹ nìkọ̀ọ̀kan lọ́wọ́ o. Fóònù ní rẹ nìkọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ̀ ló ìyá mi nìbàdàn, ọmọ mi lẹ́kọ̀ọ́, ọmọ mi nílọrin. Ìyẹn ni ó jẹ́ kí kálukú ọmọ wọkọ̀ ní ọjà mọ̀ bí epo ṣe wọ́n sí o. Àwọn èèyàn sì fepo yìí sọ̀rọ̀ ajé. Orílẹ̀-èdè bí wọ́n dẹ̀ ti mọ̀ bí wọ́n ṣe ń ṣe é jù ó ní wọ́n ń bára wọn jà yìí. Àwa sì sọ pé kò kàn wá, á dẹ̀ lè dá pẹtrol ṣe fúnra wa. Ó ní bí wọ́n ti ń mísì ẹ̀, ọlọ́gbọ́n tí wọ́n fi ń gbé wá, ẹ̀ wọ́n á wá pé ká dìbò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti ṣe dáadáa, Ọlọ́run ní jẹ́ wọlé mọ́. Ẹ orílẹ̀-èdè tí ń jà yìí, ìjọba tí ọba ti múra sí pé kọ́lọ́hún ó rọjú bẹ̀, Ọlọ́run ó mú kúrò lórí ìjọba. Èèyàn méjì ń jà, ìjà yẹn ń lágbára, àti wòlíì àti àfáà àti olóṣèlú, àwọn ń ka score fún wọn, pẹ́nálítì o, ẹnìkan gbá wọlé o, ẹnìkan gbá bọ́ta o, ẹnìkan gbá wọlé o. Ìran tẹ́ ń wò ó, ọlọ́mọdé jẹ́ pé àbọ̀ ìran, ọlọ́mọdé jẹ́ pé orí àwọn tí wọ́n ń wòran ní ọ̀padà jálé. Èèyàn ń wòran sírú ogun yìí o, èèyàn ń wòran sírú ọ̀tẹ̀ yìí o. Àdúrà la níìdì. Gbogbo ìgbà ni wọ́n ń pààyàn ní Nàìjíríà yìí, gbogbo ìgbà ni Boko Haram ló ń jà, gbogbo ìgbà lọ́gọ́rọ̀ èèyàn ni wọ́n ń kú. Ẹ sì wá ní asáré ìbò ká máa sọ̀rọ̀ ìbò. Ẹ kọ́kọ́ ṣe èyí tẹ́ ń ṣe yìí ká rí yanjú náà tó dìbò. Oko Boko Haram, ẹ yanjú rẹ̀ ká tó dìbò. Epo tó wọ́n, ẹ yanjú rẹ̀ á tó dìbò. Sìmẹ́ǹtì ńgbà tí Tinubu ọba sìmẹ́ǹtì, ọba sìmẹ́ǹtì ní 4,200, ńgbà tó di 5,000 là ń pariwo láláàrin pé wọ́n lé ó ti di ọba ní 3,200. Wọ́n wá sọ pé sìmẹ́ǹtì ó ti di gẹ̀rẹ́gẹ̀rẹ́, ó di 4,000, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó di 5,000, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó di 6,000. Sìmẹ́ǹtì wá di 12,500 àtowó gbígbé báyìí. Ẹ wo bí a bá, ẹ wo bí ìjọ láàrin ọdún 4 ìparí o, Nǹkan yóò wálẹ̀ ń le sí i ni o. Nǹkan yóò wálẹ̀ ń le sí i ni o. Ẹ jẹ́ apáyà Ọlọ́run o. Ajínigbé ò dáwọ́ dúró o. Orílẹ̀-èdè epo tún wá ń wọ́n, ebi tún wá ń pa àwọn èèyàn. Àwọn àǹjó oyè làwọn ń jẹ, ọjọ́ ìbí là ń wá nǹkan kan. Ẹ jẹ́ abẹ lọ́n fórílẹ̀-èdè yìí. Ìlú tí wọ́n ti ń jà yọ, Ọlọ́run dákun rọ́ wọn lójú mọ̀jọ́ mọ báyìí Ọlọ́run. Àmọ́ mọ̀já máa burú bẹ̀ Ọlọ́run. Wọ Ọlọ́run bá dákun tí ń fà bínú láàrin àwọn méjèèjì, Ọlọ́run mú wọn wálé. Ọlọ́run dákun, àfijọ́ títóbi rẹ̀ àfi bẹ̀ ọ́. Àfijọ́ tó gbòòrò mọ́kà gbóná fànàbì tó dẹ̀rọ̀ àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Àfi òkè àràsí àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Àfòkè àràfà àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Àwọn míì tí ó gbogbo ẹni ó léèyàn l'Amẹ́ríkà, London, Canada, ẹ̀mí wọn ò balẹ̀ ní Egypt, gbogbo ìlú bo níbẹ̀ náà.
Ní Iran.
Iran aláwọn èèyàn ń bẹ̀ náà, ẹ̀mí gbogbo wọn ò balẹ̀ mọ́ báyìí. Ẹni ọlọ́mọ ní Iran yìí náà, ẹ̀mí rẹ̀ ò balẹ̀ báyìí mọ́. Orílẹ̀-èdè tó dáa tí ń sàn fún wàrà tó mi, èṣù ni o, wàhálà ni o. Ẹ dákun, ẹ má jà fọwọ́ lẹ́rán. Ìjọba Nàìjíríà, ẹ má fọwọ́ lẹ́rán. Ẹ bẹ lọ́hùn tí ẹ lè ṣe nǹkan kan, kò sí nǹkan kan tá a ní kọjá kíni táwa ní tá a fi jà o. Sẹ́pílẹ̀nì pírẹ́sidẹ̀ntì wa ni wọ́n fi ṣe. Ọlọ́run ní jẹ́ wọ́n ṣẹ̀ ṣe, wọ́n ṣẹ̀ ní mọ̀nà bẹ̀. Ẹ má jà gbá stọ̀ fún wọn o. Pẹ́nálìtì kọ́ leléyìí o, bọ́ọ̀lù kọ́ leléyìí o, ìjà leléyìí o. Bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ la máa ń rí, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ la máa ń rí, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Èmi rí i pé tíjà yìí bá ń lọ bẹ́ẹ̀, èmi bàbá àlùbáríkà wọ̀ bí dànù. Awòràwọ̀ àgbáyé níjọ́ mo ti ń sọ àsọtẹ́lẹ̀ láyé Ṣàgàrí, mi ò wíta, ní èsì béèrè owó lọ́wọ́ pírẹ́sidẹ̀ntì kan, ìwà kankan lọ́wọ́ ọ̀dọ́ Ọlọ́ọ̀ni tí ń wá orí mi sọ àsọtẹ́lẹ̀ mi pẹ̀lú òótọ́ ni. Tíjà yìí bá ń lọ bó ṣe ń lọ, ntọ́sẹ̀lẹ̀ láyé Boko Haram ó padà ṣẹlẹ̀ o. Bíjà yìí bá lọ bó ṣe ń lọ, ntọ́sẹ̀lẹ̀ láyé Boko Haram ó padà ṣẹlẹ̀ o. Bíjà yìí bá lọ bó ṣe ń lọ, ntọ́sẹ̀lẹ̀ láyé Boko Haram á ṣẹlẹ̀ o. Ẹ máa wọ àwọn ọ̀rọ̀ tí ń sọ tẹ́ ẹ̀ rí rọ́ńbẹ́ o. Ẹ́ látàyè Ṣàgàrí wá tí mo sọ tán ní Awólọ́wọ̀ ní kinní kan ní àwò àwò, mo ní à gbogbo wọn dẹ mọ́ ní Ṣàgàrí ní ó wọlé, Ṣàgàrí dẹ̀ wọlé. Bẹ́ẹ̀ ni njọ́ tó le láyé tọ́básanjọ́, ọ̀gá yín náà ló gbé pépà yẹn náà njọ́ náà. Mo ní Ọbásanjọ́ padà kúrò nínú àhámọ́ yìí, yóò sì padà dà rẹ ẹni ọgbà mú mórí pó padà kú lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ lórí o, ó ṣẹlẹ̀ sábàṣà bẹ́ẹ̀ o. Wọ́n lọ́hùn ó pọ̀ bẹ́ẹ̀ o, ó pọ̀ bẹ́ẹ̀ tá a ti sọ tí ó ṣe o. Ṣùgbọ́n tọ́lọ́hún fi ń hàn mí lọ́wọ́ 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 báyìí, ká bẹ lọ́hùn gbogbo àgbáyé kógun yọ wálẹ̀, kí gbogbo nǹkan túbà kó túṣẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, Boko Haram kòró tá a há mọ́lé ń jọ́ sí epo ní ọ̀hà wa mọ́lé.
Á padà di ìwọ gbélé ẹ̀ kémi náà gbélé mi.
Bí ó ṣe padà rí nù. Ọlọ́run má jẹ́ ó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Abájádá àwòásà àdáyà kálàmánà sáàfàlà kárasátà sàǹgàsà sàǹgàsà òdìjọ́ mẹ́jọ yìí oge.
Ọ̀rọ̀ ńlá bàbá ní ẹ̀ ń bọ̀ ń bọ̀, wọ́n ní àwọn òun ní à ń lẹ́ẹ̀dẹ̀ kò wá ń ṣàwọn mọ́ gbogbo ara ìfura òun ní kẹ́ ẹ̀ dẹ̀dẹ̀. Òun náà tún sọ yẹn, jẹ́ káwa náà ká máa fàdúrà ran àwọn orílẹ̀-èdè yẹn lọ́wọ́, pàápàá ká fàdúrà ran orílẹ̀-èdè wa Nàìjíríà náà ní ọ̀pọ̀. Lọ́kọ́ sábà lùbáríkà ìbìdà ní ìlú Ìgbòdú, ibi tẹ́ bá sí ìwọ̀n kò dùgà lọ sí Ìjẹ̀dẹ̀ bọ́lẹ̀ ní Gbódù Junction, ẹ̀ ti rí sáńbọ̀, tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.